Wọ́n fẹ́ wọ́n invite wọn ní kán lọ sọ nǹkan, kán lọ statement down.
Ìtọ́jú wọn bá tó.
Kì í ṣe pé because wọ́n competition wọn tí wọ́n mọ́lẹ́ kò no, kò sẹ́ni tó ṣe bẹ́ẹ̀, they can do it. So wọ́n lọ give, they went there to give them their own statement and he already went back home, so it shouldn't be any problem after that. So
Thank you very much.
Kò sí wàhálà, ẹ ṣe gan.
Mo sọ náà pé wọ́n ti invite èmi náà ìṣó 11 rí. Ẹ̀gbọ́n, kọ́dà mùsùlùmí, ẹni àjọ jẹ́ mùsùlùmí, ilé ọ̀dọ̀ rẹ̀ sọ́dọ̀ mi, tá a bá pariwo jù lọ́dọ̀ mi, wọ́n gbọ́n lé ọ̀dọ̀ ẹ̀. Aláàjì tún ni òun lọ petition mi nítorí pé ó gbé ọkọ̀ fún panel, tí panel táwọn ò lè gbọ́ ọkọ̀ lọ́wọ́ panel, ọ̀dẹ̀ ní kí wọ́n lọ mú mi dáadáa.
Àwọn Arab wọn kì í hùwà báwa Muslim.
Ah, mùsùlùmí ilẹ̀ Yorùbá, olórí burúkú pọ̀jọ́ lórí ire lọ, olórí ibú. Àwọn abínú ẹni, wọ́n máa ń bínú oríire ni. Ẹ̀sìn ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ wọ́n ń ṣe, wọn ọ̀sẹ̀ sìn.
And ẹ rí pé kò sí Christian tó dìde ń sìn ín o, wọn anybody inú wọn ò dìde.
Sáwọn Kìrìsìtẹ́nì.
Ẹ lè rí ẹ jí o, ẹ general overseer kan kó dìde, wọ́n tiẹ̀ lọ́ fẹ́ support níbo.
Ẹ̀yin náà wò ó.
Yes, na most of them ò dìde.
Àwọn Kìrìsìtẹ́nì náà, ẹ̀yin náà ń wo Àgbàlá Gabriel, gbogbo ẹ̀yin pásítọ̀sì.
Ti gbà bọ̀dẹ̀ náà.
Ah.
Lára wọn náà ti gbà, wọ́n gbà bọ̀dẹ̀ náà.
Ọ̀gá o, ẹ wá ń bínú mí dín yín, ẹ ń bínú Ọlọ́run lára Àgbàlá Gabriel.
Wọ́n bínú ọmọ inú wọn, ọmọ inú wọn tó ń ṣoríire, wọ́n bínú ọmọ inú wọn. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Ah.
A lè kọ́ra a pera wa ní ìṣọ̀kan, ṣíṣọ̀kan wá nìyẹn.
Àwa pariwo pé oúnjẹ wọn, À ń pariwo Tinubu, Tinubu, tí Tinubu, ó kálukú yín gẹ ẹsẹ̀ ròyìn dá sọ́mọlàkejì.
Ọlọ́run máa gbé wa.
Online òótọ́ ni Mr. Kehinde sọ, ó yẹ kárí àwọn Kìrìsìtẹ́nì kẹ́pọ̀ bí omi tí ì bá ṣe bàbá takú ti Jésù. Bàbá takú ti Jésù nìkan látúrí tí wọ́n dúró.
Gbogbo wọn náà alábòsí ni wọn, alábòsí wà lára wọn náà. Gbogbo àwọn lára àwọn Kìrìsìtẹ́nì náà, alábòsí wà lára wa.
Ah.
So èèyàn kàn gbọ́dọ̀ ṣọ́ra fún wọn ni.
Mr. Kehinde, ṣé ẹ rántí orin kan tí Alhaji Sikiru Ayinde Barrister tí wọ́n kọ fún King Saheed Òṣùpá nígbà tí wọ́n ń ṣe 60 years? Ṣé ẹ rántí orin yẹn?
Mi ò tiẹ̀ rántí.
Nígbà tí wọ́n dá dé wọ́n ní ó ní ìtọ̀ wọ́n gbọ́dọ̀ já o. Mo fẹ́ kọ́ bí olóògbé ṣe kọ́ ni o. Ó ní ìtọ̀ wọ́n gbọ́dọ̀ já o, ẹni Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún ó ní ìtọ̀ wọn.
Ó ní ìtàn gbọ́dọ̀ já o.
Mr. Kehinde
Ẹni tó bá ń
bẹ lẹ́yìn fún
Ó ní ìtàn gbọ́dọ̀ já o.
ẹni Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún.
Ìpẹ́ dàgbà o.
Ah.
Ọmọ ìpẹ́ dàgbà.
Mr. Kehinde, orí mi wú.
Ṣoríire. Ẹ sì wá bínú ẹ̀ o.
Ọmọ èpẹ́ Àgbàlá Gabriel ń sóríire, ẹ̀dẹ̀ ń bínú Gabriel o, ọmọ o.
Ọmọ ìṣẹ́ dàgbà o.
Ọ̀rọ̀ ẹ̀ tá ń sọ yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ humanity. Mo sọ, mo ní tí Nàìjíríà ọba dáa, a kò fi ìjẹ́ ẹ̀sìn ilẹ̀, á lo ìfẹ́, á lo ìfẹ́, á ní tẹ́lọ́rùn, á bẹ̀rù Ọlọ́run, á lò ṣọ̀kan, láàánú ara wa.
Ṣọ̀kan. Afẹ́dógún, afẹ́dọ́gbọ̀n, ẹsẹ̀ mẹ́fà náà.
Ẹsẹ̀ mẹ́fà nínú.
Owó tó ń kó jọ, ẹ kó gbá, ẹ kó ògùn ẹ̀jọ, ẹ lè ṣe yàrá kẹ, ẹ lè náwó tàgbà lámọ́ fi yín. Ẹ ń bínú orí.
Oríire ó kálukú ọ̀pápọ̀. Àwọn kan sóríire lánàá, àwọn ẹlòmíín náà ń ṣe bọ̀, àwọn míín náà tún ṣe tiwọn lọ́la pẹ̀lú ògo tọ́lá. Àgbàlá Gabriel wà inna jundana lahumul galibuna wà inna jundana. Ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn. Àfa kan tó bá bóde tó bá ní ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen ọ̀rọ̀ ẹ̀sìn ni, màá gbèsè pè ní. Táàfà kan bá bóde tó bá máa fi ọ̀rọ̀ ẹ̀sìn dájú ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel, Yóò rí bínú Ọlọ́run. Muyideen ta lè pa fẹ́ mọ̀ sọ pé di Islam, òun gẹ́gẹ́ wí lẹ́nu rẹ̀, ó lóun practice Islam rí láti age of 1 year to 40 years. 1 year to 40 years. Ọ̀sẹ̀ gẹ́gẹ́ ìsìn lẹ́yìn wèrè kọ́ máa pọ́n ọmọ yín kẹtọ́ sọnù. Ọmọ òun lọmọ olórí burúkú tẹ́ bí tọ́ sọnù. Ẹ̀yin tọ́mọ yín bá sọnù tẹ́ bá ń wá kíní ẹ máa wà. Èyí wà látọ̀ ọmọ ọdún kìíní, ọdún 10 tẹ́ pé 40 years, ó lóun ò practice Islam rí. Ó yẹ káwa mùsùlùmí gbọ́ pẹtísàn rẹ̀ pé ta ló sọ ní Muyideen, níbo ló ti rí Muyideen ti ń jẹ́? Àkọ́bí ìyá rẹ̀ jẹ́ ìjẹ́ Pọ́ọ̀lù, àbí kẹ́ ìjẹ́ ṣiṣẹ́ Ṣẹ́gun ní àbí Sunday. Ẹni ọjọ́ ní kẹrin wọn àmọ́kọ rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Muyideen wàláhì ó ti lulẹ̀. Ọlọ́run ìsílẹ̀yìn alábòsí, Ọlọ́run ìsílẹ̀yìn alábòsí o. Wàlá yuhibu sọ̀lìmínà, àbáni wàlá yẹ̀sídù sọ̀lìmínà ìlà àsára. Kùránì ni o, ayálu kùránì. Olúwa ni wàlá yẹ̀sídù sọ̀lìmínà ìlà àsára. Kò sí nǹkan kan tí ó gbẹ̀yìn gbogbo alábòsí, òfò ni, òfò, òfò. Ọjọ́ tí Àgbàlá Gabriel rí wọ Muyideen tó dàbí wèrè, àwọn mùsùlùmí, àwọn wèrè àfáàkẹ́tẹ́ pọ́nmọ ìyá àwọn ni ọ, ṣé wọn ò rí ọ nígbà náà? Kí ló tí ò lọ bá Àgbàlá Gabriel kọ́ bá wọn bá burú àwọn ọkọ́ bá wọn mẹ́gbọ́n àwọn tó sọnù, fámìlì wọn tó sọnù tó parẹ́ tí ń wá kiri.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàlí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúrà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Nígbà tí ń bọ́ gbowó pọ̀ fẹ́ kọ́lé fún ọ, kí ló tún ọ̀yanjú? Ọ̀nà ni wọ́n ń rí sọ oríire tó ṣe lára rẹ̀, wọ́n sọ ọ̀fẹ́ yàwó lọ́dọ̀ rẹ̀, sọ ìyàwó tó fẹ́ sọ ọ̀run sọ ọ̀ka tẹ́rì òkè sọ lè sígbà yóò tẹ̀ kú. Ẹ́ torí náà, gbogbo ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹjẹ́ lọ wà bí kẹ́fù o. Ẹ má jẹ́ ẹyẹ lára mọ́ oore jẹ́ o. Inú Ọlọ́run ò ní dùn sọ dálé yẹn o. Gbogbo ẹni tí bá ń dalẹ̀ òní láti bọ̀tán dáadáa o. Àti bọ̀tán alábòsí ò lè dára o. Àti bọ̀tán alábòsí kó mọ̀ ní dára. Iṣó tó bá ṣe lówùúrọ̀ tó tún dọ̀sán rẹ̀, àti bọ̀tán alábòsí kò mọ̀ ní dára. Ẹ jẹ́ kí n gba kọ́ wọlé, direct call ní o. Àfáà yìí bá mú small phone yẹn wá. Ẹni tó bá fẹ́ pe WhatsApp call, ẹ jẹ́ fún ní WhatsApp tẹ́lẹ̀ pé kó ń pa bàkì yẹn náà wá àti hundred charger. Ẹ jẹ́ fún ní WhatsApp tẹ́lẹ̀ pé. Ó yẹ ká lè gbà call, ó yẹ ká gbà call. Nọ́mbà tẹ́ máa pè sí rèé: 07083928778. WhatsApp number tẹ́ lè pè sí nísìnyí rèé: 0708392928778. Ẹ jẹ́ kí n gbà kọ́ ọ̀rọ̀ tí ń lọ, kílẹ̀ yìí náà rí sí i, kílẹ̀ rí sí i. WhatsApp number tẹ́ lè pè wọlé ní time tí mo ṣe live lọ́rẹ̀ẹ́: 07083928778. Ẹni tó bá fẹ́ pè direct, 08033823347. Direct call nìyẹn.
Nọ́mbà mi 47, tó bá fẹ́ pé ò lè pè é láàkó tí mo ń ṣe láìfù lọ́wọ́. Mo fẹ́ kéèyàn méjì mẹ́ta ọba ní dá sọ̀rọ̀ yìí, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Káyìn náà kílẹ̀ yìí náà rí sí i. Muyideen Mimiki ọpẹ tí sàgbàlá Gabriel oore di bí. Ẹ tó bá fẹ́ pè direct, MTN ní kẹ́ ẹ pè 08033823347. Tí ẹ bá fẹ́ pè sí WhatsApp, nọ́mbà tí mo pín tìyẹn ní kẹ́ ẹ pè sí WhatsApp. Ọ̀rọ̀ tí ń lọ, kílẹ̀ yìí náà rí bá ní dá sí, kílẹ̀ rí sọ sí. Sàlámù alẹ́kùn. Hello.
Ẹ kúrò lẹ́ sá o.
Ah, bàbá mi.
Ọlọ́run a máa kún yín lọ́wọ́ o.
Àmín, àmín sà.
Yín o, aṣọ yín ò ní fàya o.
Àmín, àmín.
Àti Amẹ́ríkà ni mo ti ń pè.
Láti Amẹ́ríkà.
Ìjọ tá bá ní tí gbogbo àáfàá bá jẹ́ irú yín, táwọn àáfàá mùsùlùmí tó bá jẹ́ irú yín, tí ẹ̀ ń wá àlàáfíà nínú ẹ̀sìn, tí ẹ̀ dẹ̀ ń wá ìrẹ́pọ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire, kò ní sí nǹkan tá à ń pè ní wọ́n mi sí omi òtó ẹ̀sìn.
Allah.
Ṣé ní gbogbo àwọn tí wọ́n ń gbé Muyideen lẹ́yìn, odò tó bá ti gbàgbé orísun máa gbẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ parun náà jìjọ wọ̀, ọkọ̀ parun, ọkọ̀ nọ́ọ̀tì. Ṣé mọ̀ pé gbogbo àwọn tó wọkọ̀ nọ́ọ̀tì ń jọ́sí, wọ́n parun ni.
Wọ́n parun pátápátá ni.
Wọ́n máa parun ni.
Àmín, àmín.
Ojú máa tì wọ́n.
Àmín.
Ojú máa tì wọ́n.
Àmín.
Lọ́la yìí pé Àgbàlá Gabriel kì í ṣe jẹgúdújẹrá. Mo nínú owó Muyideen o, mo dáná owó Muyideen.
Allah akbar.
Mo kì í ṣe pé mo because Àgbàlá Gabriel ti ń ṣe àwọn nǹkan kan tó jọ mí lójú. Ó arọ kan ó wá láti Lẹ́kì. Ìjọ́ kejì làgbàlá Gabriel ra kẹ̀kẹ́ márúwá fárọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Àtijọ́ yẹn mo ti bẹ̀rẹ̀ sí dáwó. Nítorí arọ yẹn, ó give testimony. Lẹ́kì ni ilé mi wà. Mo tún lọ wádìí ẹ̀. Àgbàlá Gabriel make sure wípé arọ yẹn gbé kẹ̀kẹ́ yẹn dé Lẹ́kì.
Allah.
Ó tún fún lówó tó máa fi báyàwó àtọmọ o. Máa yẹn ti wà pánsẹ̀.
Alhamdulillah.
Máa yẹn ti wà láàyè ẹ̀. Lẹ́yìn àtijọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí contribute sí tó bá competition tí Mr. Kẹ́hìndé bá competition, máa try máa get number Mr. Kẹ́hìndé. Washington DC ni mò ń gbé. Tó bá competition, èmi níjọ́ tó bá fẹ́ wá sèkó wá ṣe case, kò fi mí lọ́wọ́, máa wọ plane wá. Mo ṣe kúrò Nàìjíríà. Mo sì mú kúrò Nàìjíríà, kò tí ì pọ́sẹ̀ 2.
Allah akbar. Allah akbar.
Kọ́ ní ọ̀la òun náà mi ní nǹkan kan, mo ní kúrò nínú ilé mi tí máa fi ra ticket tí máa máa bọ̀. Àwọn abibi sólóore èèyàn, àwọn amóore tún ní í ṣe.
Oore tó wá di bí.
Muyideen jẹ́ kan. Ọlọ́run dẹ̀ máa bí.
Àmín.
Because gbogbo ẹni tí ó ń fi ibi sólóore, wọ́n ti kọ́ Haruna Ìṣọ̀lá kọ́ lóore, ó ní ẹni fi ibi sólóore, ìyà ló máa jẹ kú.
Wàláì.
Ọlọ́run tó dá wa náà, ó náà máa ń sèrèkú tóun bá ṣoore fún yàn tí ò bá mọ̀.
Bẹ́ẹ̀ni.
Sèrèkú fún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ náà ń láàánú alábòsí. Ó ní gbogbo ẹ̀dá tó bá ti ń ṣàbòsí láyè, ó ní tó bá rẹ́rìn láàárọ̀, ó máa sunkún lálẹ́ ni. Gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel máa fi wọ́n ṣe ìtẹ̀mọ́lẹ̀ kọjá.
Àmín, àmín, àmín.
Wọn ò ní bọ́m̀bẹ̀.
Àmín.
Wọn ò ní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ojú máa tì wọ́n.
Àmín.
Ojú máa wọ́n máa tẹ ẹlẹ́yà ni.
Àmín, àmín.
Ẹlẹ́yà ni. Ẹbí léwúrẹ́ ń jẹ bọ̀ sọ́gàrí.
Àmín, àmín.
Wọn ò ní bọ́m̀bẹ̀.
Àmín.
Àgbàlá Gabriel ò lè lọ́lẹ̀.
Àmín o, àmín, àmín.
Àwa tá à ń dáwó fún a trust ẹ̀. Kò ní ẹ̀ ṣe jẹgúdújẹrá.
Wàláì.
Ẹ̀yin náà wò náà. Wọ́n ní ọ̀rẹ́ ẹ̀rọ mi, màá mọ orí èèyàn tó jẹ́. Ìwọ tó múnú ẹ̀rọ pọ̀.
Tó dàbí wèrè ńjọ́ náà.
Ó ní kò sí bẹ́ẹ̀ ṣe lè kọ́ pé ọmọlọ́mọ gòkè odò. Ó ní tó bá ti gòkè odò, gòkè odò tán, á béèrè ìyá tóbi.
Allah akbar.
Òun lọ̀rọ̀ Muyideen. Ìyá ẹ̀ náà, èèyàn yọ̀rọ̀ tí súnlé ẹ̀dìyẹ ni.
Wàláì.
Èèyàn ló èèyàn jáde àti nìyá ẹ̀. Kì í ṣàbíamọ, abiagbá ni. Gbogbo wọn dẹ̀ lọ́nà máa mú.
Àmín.
Ọ̀sán náà tí ó ti sọ ọ́ òun ò ní gbè lẹ́yìn alábòsí.
Wàláì.
Ní alábòsí dẹ̀ máa kábàámọ̀ kó tó lọ láyé.
Yọ kábàámọ̀ o.
Kò sí àdé.
Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ program yẹn, nù mí dùn. Ẹni à bó ṣàdúrà fúnra ẹ̀gbọ́n kò lè gbà ní nǹkan tó ti ṣe.
Kò lè gba.
Kò lè rí dùn Ọlọ́run. Àwọn French ní ohun ẹ̀dá lohun Ọlọ́run. Èèyàn mẹ́rin lọ sóde, ẹnìkan sáré wálé, ó ní òun bá àwọn wèrè sọ́hùn. Ẹnìkan tó sáré wálé ni wèrè àbáwọn mẹ́ta tó wà lọ́hùn. Tó orí ẹ̀ ò pé, ó ti yí lórí òmùlẹ̀ mọ́fò dẹ̀ ni, ó ti mọ́fò ọ̀rẹ́ dì.
Jọ́kejì ọjà òfo, jọ́kejì ọjà.
Ó ti mọ ẹ, ó ní èèyàn ta tẹ́tẹ́ ọkà ọmọlé bàbá àjẹ̀bú àtúrí fídíò ẹ̀.
Àtúrí live.
Àrí live. Àdàpé olè ló ń jẹ́ jìbìtì. Olójú kòkòrò èèyàn ló ń ta tẹ́tẹ́.
Bẹ́ẹ̀ni.
Lágbájá ó ń jìbìtì, ọ̀fẹ́ pé ló lè ó lè ní. Ẹ má sọ pé jìbìtì kankan, ó lè ní. Àdàpé olè ní Yorùbá ń pè ní jìbìtì. Tọ́ba fẹ́ kọ́lé náà máa ló ní jìbìtì. Ẹ pé ló lè àmọ̀ kó lè. Ẹ mọ̀ náà bẹ̀sẹ̀ káwọn èèyàn máa bò ó tọ̀rọ̀ tàbí àwọn sọ kí wọ́n ti kọ́mọ̀ ń lu wa.
Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn. Àgbàlá Gabriel kọ̀dọ̀ sọ fẹ́ni kẹ̀kẹ́ ní pé kó wá gba Jésù sínú ayé ẹ̀. Gbogbo ẹni ọba dọ́dọ̀ rẹ̀ yóò ṣàánú, yóò ṣe tọ́ba lágbára ni.
Ṣé wọ́n fẹ́ yìí lówó ń tẹ̀?
Pérépété.
Àbí Àgbàlá Gabriel tẹ̀ mọ̀ yín rí?
Pérépété.
Ṣé Àgbàlagbàlá Gabriel sọ̀rọ̀ rí?
A sọ̀rọ̀ rí.
Gbogbo program yìí máa ń wò ó. Gbogbo bí ṣe mò ń bọ̀ láti ibi sẹ́ńtẹ̀, bí ṣe tán mò ń wò yín láìpẹ́ báyìí.
Allah.
Bí ṣe tán kínní mi, mo rí pé ah, mo ní bàbá ẹ̀ tún ti bẹ̀rẹ̀ program. Mo ṣe tún sáré yìí sí program yìí ni.
Allah akbar.
Ẹ má wọrí, gbogbo alábòsí ló máa ṣẹ̀sìn.
Àmín, àmín.
Gbogbo ẹ̀sìn tẹ̀sẹ̀ gbé dání, orúkọ yín ó ti lọ fà, wàláì ó ti lọ fà.
Àmín.
Láìpẹ́ láì jìnnà ẹ máa dé lóyìnbó, ẹ má wọrí.
Àmín, àmín, àmín.
Àwọn èmi máa wá sí mọ́ṣáláṣí yín.
Allah.
Àìgbélé ni mo sì máa donate.
Allah.
Mo dẹ̀ máa fi ẹsẹ̀ ara mi rìn wá sí mọ́ṣáláṣí yín. Mo máa wá fún yín ní gift.
Allah akbar. Allah akbar.
Kó tó parí oṣù tá a fẹ́ mú ìmọ̀ adé mọ́ṣáláṣí yín.
Ọ̀dà sà, Ọlọ́run sì ń rọrùn.
Àìsèjẹ lágbára Ọlọ́run, ojú òde ní tì yín.
Àmín, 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 àmín.
Ẹni kábàámọ̀ gbẹ̀yìn ayé.
Àmín, àmín, àmín.
Gbogbo èèyàn tó bá ń dìtẹ̀ yín, àtẹ̀mọ́lẹ̀ lẹ́ máa fi ṣe.
Àmín o, àmín, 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 àmín náà. Thank you, sir. God bless you, sir. Kí ló dé kódà kádẹ máa fi ojú igi gún ojú olóore? Alukurani ọkọ wa bẹ́ẹ̀, ṣẹ̀rí ọkọ wa bẹ́ẹ̀, alijasa olè insan ìlàlẹ̀ insan. Ẹ̀yin ẹ̀yẹ wa, ẹ ṣe sùúrù. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló dààmú ìdí ní àtàgbàlá Gabriel pọ̀, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Muyideen gẹ́gẹ́ ló wọ practice Islam rí, ó wí tí gbogbo ayé gbọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gba ẹ̀yin kọ́ mélòó kan sí WhatsApp number tẹ́ ẹ lè pè sí 07083928778. Bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ sẹ́kùn nísìnyí, Mr Sunday, àbúrò ní sẹ́yìn o, ààbò Ọlọ́run bá ń dájú lórí yín. Gbogbo ibi tó rí ire yín dé kò ní débẹ̀ takú sí, lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́ yín, ẹ̀ ní rìsífù bànújẹ́. Ọlá àpọ̀lá lùkùríàn sọ láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Àgbàlá Gabriel, àìmọye mùsùlùmí inú àwọn tíátà tó ṣe dáadáa fún tí dẹ́sẹ̀ pé wọ́n lọ ṣọ́ọ̀ṣì ẹ̀, àìmọye àwọn àfáà tágbàlá Gabriel lọ prógámù wọn tó fún wọn lówó mọ́sáàsì, tó dá sílẹ̀ ẹ̀kẹ́ sókó wọn lọ ṣọ́ọ̀ṣì ni. À ń sọ̀rọ̀ humanity. Gaàrí, ráìsì tá a jọ ń jẹ, ṣé mùsùlùmí nìkan ní í ṣe? Àmì Adéyẹmí Adéwùmí, àbúrò ní ṣe àádọ́jà ara gaàrí, gaàrí tẹ́mi àti ẹ̀rà lọ́jà, tá a lọ́mọ tó bíúdì ẹ̀? Ráìsì tá a jọ jẹ, tá a lọ́mọ tó gbìn? Ìṣọ̀kan ló lè gbé adébi gíga. Ànábì bá àwọn Kìrìsìtẹ́nì ní Mọ́kà, ó bá àwọn oníṣẹ̀ṣe ní Mọ́kà, wọ́n jọ gbé ní o. Ó dẹ̀ ń fi sùúrù píìsì fún wọn. Kí ni pírọ́blẹ́mù gbogbo ẹ̀yà fàtẹ́ǹdáwọ̀ wàhálà lẹ́gẹ̀ẹ́ wẹ̀rẹ̀ ní ni? A ní nẹ́sì wà mọ̀ sùn nínú àlùkùrẹ́ àná. Ṣé Kùránì kọ́ wa pé ká fi bí sùn olóore ni? Mo wà ní prógámù kan níjẹta.
Mo ní gbogbo ẹni tí èyàn bá sanwó ọ̀kadà rẹ̀ àbọ̀ sanwó Àlàkẹ́ rẹ̀ lónìí, ọwọ́ àrí ọjọ́ kejì olúwọn ọmọ ibi tó ti mọ̀ ọmọ olórí burúkú èèyàn ni. Mọ́sálásí làwọn ń kọ́ lọ́wọ́ yìí nísìnyí. Gbogbo ẹ tó bùn wá lówó, ó kọ wọn sáǹdì lùtì mi ni, ó rí gínú agbárí mi ni, tí mo dẹ̀ ń sunkún sọ́nà lọ́rùn pé kọ́nà mẹ́jọ pàdé ìbànújẹ́. Muideen, wàláhì ó ti lulẹ̀. You are a useless man. Useless man ni ẹ. Gbogbo àwọn tí wọ́n bù sí ẹ náà, olórí burúkú gbogbo wọn. Ẹ torí ọjà. Sàlámù alaikum. Ìyá mi, ìlú wo lẹ ti ń pè wá?
Yóò dára fún yín, nílùú Ìlọrin la wà sà.
Ìlọrin, Kwara State.
Bẹ́ẹ̀ni.
Àbúrò ní sẹ́yìnmá.
Bẹ́ẹ̀ni sà.
Yes ma.
Yóò dára fún yín o.
Àmín, àmín.
Bí ẹni tó pè lákọ̀ọ́kọ́ ṣe sọ, Ọlọ́run ti gbé yín jáde sí rere, kò ní fìbínú rẹ̀ yín rẹ̀ pa yín lẹ́kún.
Àmín, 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 àmín.
Kò sì ní fìbínú rẹ̀ gbé yín pamọ́.
Àmín.
Èmi gan-an màá dé mọ́sálásí yín láìpẹ́ láì jìnlẹ̀.
Allah akbar.
Láìpẹ́ láì jìnlẹ̀ agbára Ọlọ́run.
Allah akbar.
Ṣé rí ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe o? Nínú àwọn àfáà tí kìí ṣe àgbàlúrú, nínú àwọn àfáà tí kìí ṣe abàlújẹ́, nínú àwọn àfáà tó ń fẹ́ omi títòrò ìlú, ìkan nínú wọn lẹ jẹ́ sà. Ọlọ́run ò ní bínú sí yín.
Àmín, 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 àmín.
Ẹ ṣé.
Yes ma.
Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì náà bá jáde bẹ́ẹ̀ ṣe jáde, ìbá ti dára jù. Ṣùgbọ́n péréte làwa tá a jáde. Péréte làwa tá a jáde. Ṣùgbọ́n bí Olúwa ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, Àgbàlá Gabriel kò ní jìn sọ́fìn ayé.
Àmín, àmín, àmín.
Oore tó ṣe kò ní ṣe kú pa.
Àmín, àmín.
Tá a bá wá rẹ́ni tó gbẹ́ kòtò ìbílẹ̀ fún un, lágbára Ọlọ́run, ẹni ọ̀hún fún rẹ̀ ni ó jìn sí.
Àmín, àmín, àmín.
Mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan because mo wo program yìí kan lánàá.
Yes ma.
Bí ẹ̀yin ṣe ń sọ yìí, bàbá Lágbàjì Habib, àwọn náà mọ Àgbàlá Gabriel, káwọn náà jáde báyìí kí wọ́n sọ tán mọ̀ nípa rẹ̀.
Náà.
Bẹ́yìn ṣe ń jáde, gbogbo ayé ń gbọ́ yín, gbogbo ayé nífẹ̀ẹ́ sí yín, gbogbo ayé inú ayé ń dùn sí yín wípé ẹ ò fi gbá kan bọ̀ kan nínú. Ẹ sọ wípé torí pé Mùsùlùmí ni yín kẹ́ ẹ tẹ̀lé irọ́, òtítọ́ lẹ dúró lé.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, òtítọ́ yẹn yóò gbé yín lékè.
Àmín, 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 àmín.
Gbogbo ibi tẹ́ bá ní ewé àti egbò sí, tẹ́ bá ní àwọn ọmọ sí, àwọn ọmọ yín lò ní kàgbákò.
Àmín, àmín, àmín.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún Muyideen ni wípé àti bí àti re kò séyìí tí ò lẹ́sàn-án bẹ́ẹ̀. Ẹ̀san oníkálukú wọn ló yàtọ̀ síra wọn. Òjò ẹ̀san dẹ̀ ní kì í gbé. Kò sí bó ti wù kó rí tó á rọ̀.
Yọ̀rọ̀ o.
Muyideen bí wọ́n kó mílíọ̀nù, bí wọ́n kó mílíọ̀nù lọ́nà mílíọ̀nù lé lọ́wọ́, kò lè fi ṣe nǹkan kan rere mọ́ láyé.
Allah.
Kì í ṣèpè o. Àkọ́kọ́, ó ti fi jogún ojú olóore gúngi. Ẹ̀kejì, ó pa olóore rẹ̀ lẹ́kún. Ẹni tó gbé sáyé, ó pa lẹ́kún.
Ẹkún tó korò.
Ó ti lè wù kó ṣe.
Ọ̀pálẹ́kún kíkorò.
Ó pa lẹ́kún kíkorò. Ẹ̀kẹta bàbá, èyí tó wá parí ọ̀rọ̀, ó ń ta tẹ́tẹ́. Talẹ́ni tó ta tẹ́tẹ́ tó soríire?
Kò sí.
Ṣùgbọ́n ó dùn mí fún àwọn ìyá òpònú tó wà ní London bóyá náà wọ́n wà yẹn, àwọn ìyá òpònú tí wọ́n ń bú Gabriel lójoojúmọ́ nítorí tiẹ̀. Àwọn náà fẹ́ fi ṣe jẹun jẹun náà ní wọ́n ṣe ní kí ẹ dáwó fún un. Ojú rèé.
Jẹ lọ sínú eléyìí bọ́ ṣe rírú èyí ń bóyá fẹ́ fàgbàlá Gabriel tẹ́lẹ̀ tí ọmọ pológo làgbàlá tí ò rí fẹ́, ọwọ́ ń bínú bí ọ̀fẹ́ òun.
Bẹ́ẹ̀ni, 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 ọ̀tọ̀ ọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ tó ti gbé mi lọ lẹ́bùn mi.
Olóòórùn nìyẹn.
Ọmọ wo Ọlọ́run ò Lẹ́yìn olódodo.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ Ọlọ́run ò ní dójú tì Àgbàlá Gabriel.
Àmín, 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 àmín.
Ọlọ́run ò ní dójú tì lágbára àṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ mọ bẹ́tò lọ.
Àmín, àmín. Thank you, ma.
Dára fún yín o.
Àmín, àmín, ma.
Ẹ ṣeun.
Yes, ma. Mo ń sọ, mo tún ń sọ sẹ́ lórí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel, wàláì mo stand f'Àgbàlá Gabriel. Nígbà tí Àgbàlá Gabriel lọ sí so 11 láàárọ̀ yìí, tí mo bá mọ̀ ni màá jọ Ìrẹ̀lẹ̀ Express, àjọ̀dọ̀ ni àjọ̀dọ̀ Ṣògo ni. Ọ̀rọ̀ tí ń bẹ láàrin Muyideen àtàgbàlá Gabriel kì í sọ̀rọ̀ ẹ̀sìn náà. Ẹ má dàpọ̀, ẹ má dàpọ̀. Inna dina inda Allahi Islam. Ẹ̀sìn tó tọ́ dọ́dọ́ náà ẹ̀sìn Islam. Àlọ́rọ̀ ẹ̀sìn kọ́lọ́pọ̀ wọn àti Àgbàlá Gabriel pọ̀. Ọ̀rọ̀ àánú, ọ̀rọ̀ àánú ni. Lọ́jọ́ tí Àgbàlá Gabriel rí Muyideen, kò ní ọwọ́ gba Jésù sínú ayé ẹ̀. Iṣẹ́ kílẹ̀ ń ṣe ni tí ìbá ṣe ni Ọlọ́run tágbàlá Gabriel jẹ́. Èyí tí ń ṣẹlẹ̀ yìí, Muyideen ti wí ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ́. Ṣé ẹ gbàgbé ni? Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ gbàgbé ni? Muyideen sọ confirm f'Àgbàlá Gabriel pé ó lóun lè ta Àgbàlá Gabriel. La ilaha illallah. Èmi bá ṣe wọ̀ mí yìí, bí n bá lẹ́mí àti sànú èèyàn bí yẹn bá ìwúrú ẹ̀ jáde, ètò pàdé ẹ̀ kí n kí mọ́. Àmọ́ torí pé wòlíì tó yàtọ̀ l'Àgbàlá Gabriel, ó sọ dàrẹ́tì ó ní à pásítọ̀ bó ṣe wà òun lè ta yín. Ó wí confirm. Ebi ní ṣẹlẹ̀ yìí. Àwọn wèrè kan wá ní obìnrin kan, obìnrin tí yà ń sọ yẹn, ẹ má rí tí ẹ rò ó ti láìkí Àgbàlá Gabriel. Nígbà tó rí rí arákùnrin yóò ti dìde, inú oríire rẹ̀ ní bí èèyàn mélòó ló sọpọ́ọ̀tì ẹ̀. Ó ti gba èpè tó jorí ẹ̀ lọ tí ẹ ti sẹ́sẹ́sẹ́ fún un. Ayé ti advice kọ̀sẹ̀ tí ó tẹ̀lé rọ́mọ́. Sàkátà pàrà báyìí láàṣẹ tán bí tó bá yọ bọ̀lọ̀bọ̀lọ̀ àìsàn bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn la fẹ́ treat, á sọ pẹ̀ ẹ̀sìn. Màá júwe bí Islam ṣe jẹ́ pàtàkì tí bẹ́ẹ̀ ní Islam, bí Islam ṣe fálù sí, àmọ́rọ̀ tí ń bẹ́lẹ̀ kí n sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ kí n gba kọ́ọ̀lù káàbí méjì sí i, torí inshallah àfún ilé àbọ̀ bíi tí mọ́sáàsì wa tó dé pẹ̀lú ògùn Ọlọ́run. Ayé ń bẹ, mi ò pé kò sáyé, káyé mọ́ bá wa ń ṣe jẹ́. Ayé ń bẹ, mi ò pé kò sáyé, káyé mọ́ bá wa ń ṣe jẹ́. Ayé ń bẹ, Muyideen olórí burúkú ọlọ́gbọ̀n lámọ̀rẹ̀ pé kọ́ lọ competition. Àwọn ayé má ṣe rere wo lọ́gbọ̀n lámọ̀rẹ̀ pé ọ̀pẹ̀rẹ̀ lọ competition. Àwọn ayé má jọ ń tọ́ da wo lọ́gbọ̀n lámọ̀rẹ̀ pé ọlọ́ competition. Ta lẹ́nu tó fẹ́ ba yí ẹ̀jẹ̀ tó ní ọ competition? Muyideen. Ta ni kàtà ní bínú ọjọ́ ọ̀la rẹ? Ta ló fi ọ̀rá rẹ kú tó ní ọlọ́ competition? Ah. Ta ni who? Bí aṣọ olóyìnbó, who advise you to write petition? Who write it? Who write it petition for you because of Àgbàlá Gabriel? Ṣé ẹ bọ́ mi correct? Ẹ fẹ́ la wàláyé ẹ lè jẹ. Ṣé ẹ rí gbogbo ayé sọ 11 wàláì tàláì wọ́n mọ tí wọ́n ṣe o. Àkóbá ni Abdulrasaq Abdulgani, wọ́n níbi tó bá ti ń yọ àkóbá ni wọ́n padà kóbá gbé. Who advise you? Who write it? Who call you? Who carry you to Osogbo? Who explain to you? Who load you? Who náà gbogbo ẹ̀? Ah! Bí wèrè bá rojọ́, wèrè kọ́ ní ọ̀dà. Àwọn olórí.
ni wọ́n bẹ ní sun 11. Àwọn tọpọlọ wọn pé, ọpọlọ wọn pé. Èmi weakness wọn ni, mo weakness wọn ni tẹ́fì mọ̀. Mùsùlùmí ẹgbẹ́ mi, Aláàjì ni olópẹtísàn mi. Ẹ gbọ́, mùsùlùmí kì í sáfọ́ o, Aláàjì àgbà ó tó mi bí ẹni tá à ń sọ tó mi bí lọ́mọ. Olópẹtísàn mi lọ́sọ̀ 11. Iwájú Kìrìsìtẹ́nì ni wọ́n gbé case mi lọ. Ẹni yẹn dẹ̀ gbọ́ imam, ẹni kò gbọ́ Yorùbá, ó wí léèbò fáwọn ọmọlẹ́yìn pé ọ̀rọ̀ yóò kẹ́ imam. Wàláì, àwọn ọlọ́pàá tí wọ́n send sí mi níkirè tí wọ́n wá bá mi, mo gbé mọ́tò mi lẹ̀, mo ní ẹ̀sọ́ inú mọ́tò yìí ni màá wọ̀, ẹ jẹ́ ń wọkọ̀ yìí, èmi Ọlásùnkànmí Àkànwó, ọmọ bíbí ilẹ̀ Ìkirè ni mí. Mo ní ọkọ̀ táwọn ọlọ́pàá gbé wá ni mo fẹ́ wọ̀, mo dẹ̀ wọ̀. Èmi àti bírọ́dà mi kẹlẹ́ jọ lọ, adẹ̀dọ̀ wọn gbọ́ mi lò tó 2 hours, wọ́n gba better life lọ́wọ́ mi, láì pé wọ́n tún ní kí n ṣàdúrà fáwọn ọ̀gá pátápátá tí a lọ wájú ẹ̀, Kírísítẹ́nì ni. Ẹ̀bùn wọ́n tún ń bú ọmọ tí wọ́n sẹ́ndì pé nígbà tó rí bàbá ìmáàmù báyìí, ó yẹ kó o béèrè pé jọ́wọ́ ni wọ́n máa ráyè láti wá ni. Wọ́n lálẹ́ ẹ̀, òun náà dẹ̀ ṣe dáadáa. Wàláì, IPO ti ń sẹ́ndì wá tó mú lẹ́tà wá tó wá ìfáìtì mi ní Ìkirè, òun náà sọ ọmọlúwàbí láti sọ 11. Nígbà tí mi jẹ́ gbí mi lè kú gbí náà, I know myself, mọ́ mọ́ra mi náà, mi ìṣẹ́júra mi lọ, mi ní kọ̀rọ̀ yàrá. Mo dẹ̀ mọ sẹ́ mi níṣẹ́ ká kọ́ ọmọ ní kéwú kí n ṣe wáàsí. Bí ẹ bá dẹ̀ fọ̀rọ̀ ayé ẹ̀ lọ mi kí n ṣàdúrà fún ẹ. That is my business. Gbàgbé yẹn ṣe oní tíátà kan tó ń ṣe mú bíi kọ̀rá, tó sọ ní bí orí ẹlẹ́dẹ̀, tó láwọn àfáà níṣẹ́, orí ẹ̀ ti dàrú. Àfáà ti ń kọ́ ọmọ kéwú ní dìdì ní tíátà kan tí ń ṣèrànù kiri inú igbó, ó láàníṣẹ́. Àfáà ti ń ṣe wáàsí kẹ́kọ̀ọ́ kọ́ pé òníṣẹ́. Wọ́n pè yìí ní atọ́láìdé, òpònú burúkú, ó dúdú họ́họ́họ́, ó ní bí apẹ ìjọ ògùn. Àfáà ti ń ṣàdúrà fún yàn, ó ní òníṣẹ́. Ọwá ní mùsùlùmí lòun náà. Ṣé mùsùlùmí irú tiẹ̀ lèmi ni? Ṣé wọ́n lè nẹ̀rọ náfìlà láàrin wákàtí 5 lóru? Ṣé wọ́n lè kákò tó ní yíra padà láàrin wákàtí 7 tó máa pe Ọlọ́run? Àwọn akédanidání, àwọn useless man in Islam, àwọn useless in Islam. Ẹjọ́ ṣé ìbọn mi yẹn correct? Because I am a permanent graduate. Torí náà Muyideen, àwọn òbí tó bàjá òní ló mú òní ní àgbàlá lọ àtẹ́ẹ̀dì pẹtísàn rẹ. Ọdẹ tí ya ń béèrè fáànú. Ẹ máa gbọ́ ọmọ dìdìrín yìí, ẹ máa gbọ́.
Á sọ aburú nípa ọ̀rẹ́ kejì fún un.
Ó máa ń ṣẹlẹ̀ dáadáa.
Bíjà bá ń bẹ láàrin ẹ̀gbọ́n sábúrò, màdàrú á pe àbúrò, á sọ aburú nípa ẹ̀gbọ́n fún àbúrò.
Ó wà dáadáa.
Òun kan náà yóò pe ẹ̀gbọ́n, á sọ aburú nípa àbúrò fún ẹ̀gbọ́n.
Ìyẹn ti ń ṣẹlẹ̀ tipẹ́ látàyé alálùmọ́lẹ̀.
Bí ìjà bá ń bẹ láàrin bàbá sọ́mọ, màdàrú á máa pe ọmọ.
Gloria, àbúrò ní sí ọ fún mi. Alálùbáríkà ní Gloria yìí, ẹ̀mí ò gùn, àárín ìwà àtọ́kẹ́ ò ní dàrú. Gloria ẹ̀dá wò yìí, Kìrìsìtẹ́nì lòun, mùsùlùmí lọ́kọ ẹ̀.
Wọ́n dẹ̀ ń gbàgbèsè dáadáa. Gbogbo ọmọ yìí náà yàrá ọlá bọ́lọ̀ ń ṣe tó nu ọlá rẹ̀. Mo correct. Àbá Abdulgani Abdulrasaq, wọ́n ní mo correct. Ojú òní tì wá. À ń wo ibi tẹ́jọ bá já. Ìwọ àtàwọn tí ń gbọ́ lámọ̀ràn ẹ̀jọ̀ sẹ̀sìn kan yìí ni. Ọlá àpọ́nlé Alukurani. Ọlọ́run wọlá pé olúwo sí lẹ́yìn alábòsí. Àìfi bí sóore ọ̀yà fi dáadáa sọ dáadáa ni. Ẹjọ́ máa kẹwàá ẹ sí ẹmú kúrú bí ká mẹ́ta. Àgbàlá Gabriel ó ní kọ́lọ̀ bá ń fi jẹrí èmi pẹ̀lú yín náà, kọ́lọ̀ ń fi ajẹrí ọ̀tá wa. Bákan náà á sẹ̀ wá gba donation mọ́sálásí wa. Gbogbo ẹni ọlọ́ba bùkún tó náà fẹ́ bá ní dá sí i. Wọ́n èsì ẹ̀mú kúrú bí kalladina kafaru lìísíbìtú ká yaqtuluka yukhrijuk wa yamkuruna wa yamkuru Allahu wala khairul makirin. Wa èsì ẹ̀mú kúrú bí kalladina kafaru lìísíbìtú ká yaqtuluka yukhrijuk wa yamkuruna wa yamkuru Allahu wala khairul makirin. Wa èsì ẹ̀mú kúrú bí kalladina kafaru lìísíbìtú ká yaqtuluka yukhrijuk wa yamkuruna wa yamkuru Allahu wala khairul makirin. Àgbàlagbé Gabriel, bọ́tà rẹ̀ bá pọ̀gùn bí wọ́n dẹ̀ tún pọ̀gbọ́n. Bọ́tà rẹ̀ bá pọ̀gùn tí wọ́n dẹ̀ tún pọ̀gbọ́n, ó ti dájú wá borí wọn. Àgbàlá Gabriel, bọ́tà rẹ̀ bá pọ̀gùn tí wọ́n tún pọ̀gbọ́n. Bọ́tà rẹ̀ bá pọ̀gùn tí wọ́n tún pọ̀gbọ́n, ó ti dájú wá borí wọn. Bọ́tà rẹ̀ bá pọ̀gùn tí wọ́n tún pọ̀gbọ́n. Àgbàlá Gabriel, bọ́tà rẹ̀ bá pọ̀gùn tí wọ́n bẹ̀dẹ̀ tún pọ̀gàn, ó ti dájú wá borí wọn. Lórí mọ́ṣáláṣí wa, lórí mọ́ṣáláṣí wa, blaster lọ́kàn àti kan mọ́ṣáláṣí náà àti sọ̀lẹ̀kùn ẹ̀. Lórí blaster yà ní di 550,000 àti rí 50,000. Account number lẹ́wọ̀ yẹn, Mr Sunday Olúbọ́dún. Àkáǹtì yẹn lẹ́wọ̀, First Bank account, 3038980867, First Bank account. Tó bá jẹ́ pé owó yẹn ti wọlé ní àbá ti bẹ̀rẹ̀ blaster. Àwọn owó tó wọlé tẹ́lẹ̀ àti fi ṣe conduit. Gbogbo tó kùtà ní di 550 ní, but 50,000 wà lẹ̀, ó kù 500,000. Account number lẹ́ ń wò yẹn, First Bank account, 3038980867. Mo kí Alájà Ajíbíkẹ́, aya rẹ̀ lọ́ọ̀dì ọkọ, aya rẹ̀ tí ń tọ́jú ọkọ, aya rẹ̀ tọ́mọ̀ kí ọkọ, aya rẹ̀ tọ́mọ̀ yí ọkọ. Aburú ò ní ṣe ọ láéláé. Ààbò Ọlọ́run bá ń dájú lórí ẹ, ìbùkún Ọlọ́run jẹ́ tiẹ̀, wàá dẹ̀ láṣeyọrí, wà láṣepẹ́. Ọlá bọ́lọ̀ ń ṣe tó nu ọlá rẹ̀, ọlá bọ́lọ̀ ń ṣe tó nu ọlá rẹ̀, ọlá bọ́lọ̀ ń ṣe tó nu ọlá rẹ̀, ọlá àmọ́ insha Allah la quwwata illa billah. Gbogbo ẹni tó náà bá fẹ́ dá sí tọlọ́run pẹ̀lú ògùn Ọlọ́run, ó kù ìṣẹ́jú 6 péré. Ó kù ìṣẹ́jú 6 péré, inshallah, tí màá fi round up. Even mo strong, àmọ́ mo ṣe rí message pé wọ́n pẹ̀tísà Àgbàlá Gabriel, orí mi hó yé ni. Tí mo bá mọ̀ gbàtàgbàlá Gabriel lọ sí Òṣogbo láàárọ̀ yìí, wàláì máa tẹ̀lé. Báà ní olómọ mẹ́rin tí mo ṣé màá wá pa jíbí kẹ́kẹ́ mo fẹ́ rẹ kú ọkọ̀ ọ̀yá mẹ́ẹ̀díà, give me money, mo jẹ́rìí ẹ̀. Allah, Mr. Sunday Olúbọ́dún, wọ́n ti bùn wá ní ₦10,000. Wọ́n làwọn náà fi dá sí tọ́lọ́hún. 10,000 yẹn ti wọlé o. Ọlọ́run ní jẹ́ Parẹ́, kò ní tán lọ́wọ́ yín o. Àánú Ọlọ́run jẹ́ ti ń dalẹ̀, àbú Ọlọ́run dájú lórí yín. Àtẹ̀yìn àti dúkìá yẹn ní ráre. Owó náà ti kù 490,000. Owó náà ti kù 490,000. Wàláì, mo mọ̀ yìí pé Ọlọ́run kápá kówó yẹn ó pé lálẹ́ yìí láàrin ìṣẹ́jú 6 tó kù tí mo fẹ́ lò, torí mo fẹ́ lọ rest, inshallah. Gbogbo adé ẹ jẹ́ kájọ yá Ọlọ́run lówó, káyà ní kékeré kó wá dání ńlá padà fún wa. Bí yẹn bá yá Ọlọ́run ní 100,000, mílíọ̀nù ní èdá padà. Bí yẹn bá yá ní mílíọ̀nù, billions of naira ní èdá padà. Ọlọ́run bá ní sẹ́yìn lẹ́sùn olóore ọlọ́àpọ̀lá àlùkùrẹ́ àná. 10,000 Mr Sunday ti wọlé o. Ọlọ́run ò ní jọ́ tán bẹ́ẹ̀ o. Pẹ̀lú ògùn Ọlọ́run ti kù ṣẹ́jú 3. Pẹ̀lú ògùn Ọlọ́run. Àfi bí sólóore kò ní sọ pé bó bá jèrè kò ní fẹ́ kẹ́lòmíràn jẹ́. Ọlọ́run ó gbẹ̀san lára kò mórè. Bẹ́ẹ̀ níyàwó tí ọmọ ìyàwó rẹ̀, Ọlọ́run bínú sí i. Bọ́kọ ṣe jí aláṣẹ lórí obìnrin tí Kúránì wíwùn, tíyàwó ẹ̀ bá já láàánú rẹ̀, tó o bá mọ iyì rẹ̀, wàá rí bínú Ọlọ́run. Aya rẹ̀ ń nẹ dáadáa sí ọ, ìwọ nẹ burúkú sí, ìṣẹ̀dá rẹ̀ ó béèrè. Àbí ọkọ rẹ̀ nẹ dáadáa sí ọ, ìwọ nẹ burúkú sí, ìṣẹ̀dá rẹ̀ ó béèrè. Bèèlì ẹ tí ọmọ ẹyẹ tó sú ọ, kọ̀ mẹ́ bí ẹ kọ̀ má rẹ̀ ọ dẹ̀ tẹ́wọ́ gbà ọ́. Tí wọ́n bá tiẹ̀ wá ń tí ọ̀sọ́ yẹn kó tirẹ̀, wọ́n àti ẹ̀ tí ọ mú ìdí ni wọ́n àti ẹ̀ ihun tó tinú ẹ̀ wá ló ń ṣe. Ó là máa rí un ṣé rírí táyọ̀ rè ọ́ kẹ́kọ̀ọ́. Ẹ̀tọ́ náà bá fẹ́ donate fún mosque, ó ti kú 480,000. Ìwọ tí wọn náà bá fẹ́ yá Ọlọ́run lówó, ọ̀sẹ̀ yìí ti bọ́ báyìí, abẹ́ blaster mọ́sáàsì náà. Mr Kẹ́hìndé, wọ́n ti ní tó bá ti di Friday ní táwọn láwọn ò fún wa, wọ́n dẹ̀ jẹ́rìí wọn ẹ̀ ní dààmú ẹ̀ ní parẹ́. Àfibì ìṣolóore kò ní sọ pé bó bá jèrè kò ní fẹ́ kẹ́lómìíràn jẹ́. Ọlọ́run ò gbẹ̀san lára kò mórè. Ó ti kù sẹ́jú kẹta ràǹdọ̀. Gbogbo ẹ̀tọ́ náà bá ní kó náà máa bá ètò yìí tí wọn náà fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lára wa. Mọ́sáàsì náà Ọlọ́run ti bá ní kó ti so géètì ẹ̀, àmọ́ afẹ́ rẹ̀ afẹ́ rẹ̀ adẹ̀ nídìí owó tá ẹ̀rà símẹ́ǹtì. Tó bá dẹ̀ jẹ́ pé ọbẹ̀ donate símẹ́ǹtì fún wa ni, bóyá wà tó tó tún bá ní kó wá déédéé ni owó obì obì owó. Ọlọ́run wa ní sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́sùn olóore o. Gbogbo àwọn tí wọ́n bá ní bá mọ́sáàsì náà débi ó dé yìí, Ọlọ́run mọ̀ yín jù mí lọ, Ọlọ́run mọ̀ yín jù mí lọ, Ọlọ́run mọ̀ yín jù mí lọ. Ọlọ́run bá ń fèsì sínú ayé yín. Ẹ ní dààmú, ẹ ní tọrọ jẹ, ẹ ní rásẹ̀, ẹ ní rágó. Ẹ dórí gbogbo àwọn tí ó tó máa kún wa lọ́wọ́, Ọlọ́run bá ń dì í mú. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má ṣe wá láláì mọ́re o. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má ṣe alẹ́ tí ọmọ fi ibi sanre o. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má ṣe alẹ́ alára mọ́re jẹ́ o. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má jẹ́ àpàdé ìbínú Ọlọ́run, torí gbogbo ẹni tó bá ti yá alára mọ́re jẹ́, ó máa pàdé ìbínú Ọlọ́run. Subhana rabbika.